Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Àbí yahoo kan lélẹ́yìn? Wọ́n ní Ọbásanjọ́ wà lẹ́kọ̀ọ́ táwọn bàbá Akínrìnàdé tí wọ́n ti ṣẹ́gun. Wọ́n wá pípẹ́ tọ̀, ẹ má bọ̀ wá ti ṣẹ́gun o. Bàbá wa lọ bá wọn. Olè everybody. Ọlọ́run ya olè everybody níbi tá a bá dé yìí, everybody na olè yìí. Ó ṣẹ́kì o. Tuale ẹ bọ́ra owó bàbá o.
Ni pé òun lòun parí ogun náà. Èyí kò sì dùn mọ́ Akínrìnàdé àti Àlàbí nínú títí di àsìkò yìí. Bẹ́ẹ̀ ni wọn kì í sọ̀rọ̀ ẹ̀ dáadáa, pàápàá láàrin àwọn àgbààgbà Yorùbá. Àwọn Akínrìnàdé yìí kò tún gbàgbé pé bákan náà ló jẹ́ nígbà tí àwọn Dínkà yìnbọn pa Muritàlá Muhammed gẹ́gẹ́ bí olórí ìjọba, tí òun Ọbásanjọ́ sì sá lọ pátá tẹ́nìkan kò rí. Àwọn olórógun tó jẹ́ ọmọ Yorùbá nígbà náà tí Akínrìnàdé ṣáájú wọn, àwọn ni wọ́n ní kò sóhun tí yóò ṣẹlẹ̀, àwọn ò ní gbà kí sọ́jà Haúsá Fúlàní kan gbàjọba. Òun Ọbásanjọ́ tó ti jẹ́
Ẹ bá dẹ̀ ní sùúrù díẹ̀ tẹ́ ń pè yín.
Àlá náà ló gbọ́dọ̀ di olórí ìjọba Nàìjíríà. Nígbà tí ohun gbogbo ti wá rilẹ̀ tán lẹ́yìn tó gbàjọba, àwọn ọ́fíìsà wọ̀nyí tí wọ́n jẹ́ ọmọ Yorùbá tó wà nínú sọ́jà ìgbà náà ló forí kó jùlọ. Bàbá kan tó ti di ọba ìlú àní báyìí, Ọ̀gágun Olúfẹ́mi Olútóyè, sọ̀rọ̀ náà. Ó sì sọ ọ́ bí ìgbà tí Ọbásanjọ́ ò ṣeé gbà ní sàrà láàrin àwọn ọmọ Yorùbá gbogbo. Bàbá náà kó gbogbo ọ̀rọ̀ yìí sínú ìwé ẹ̀ tó kọ ní o.
Àwọn náà tún kọ̀wé.
Ó ní nígbà tí Ọbásanjọ́ di olórí ìjọba Nàìjíríà, ohun tó kọ́ ṣe ni láti ta gbogbo ọmọ Yorùbá tó wà lẹ́gbẹ̀ẹ́ nù. Kì í fẹ́ rí àwọn ọmọ Yorùbá tí wọ́n jẹ́ ọ́fíìsà rárá, àgàgà àwọn tí wọ́n jọ wà nípò kan náà tàbí tí ipò wọn ju tiẹ̀ lọ ráńpẹ́. Ọ̀gágun Olútóyè yìí ní.
Ẹ jẹ́ ká stop ẹ̀ ń bẹ́, àwọn èèyàn ti ń pè jù. Ẹ jẹ́ ká stop ẹ̀ ń bẹ́, a lè continue láti bẹ̀ tí n bá ráyè lọ́la. Ọ̀rọ̀ pọ̀ níwèé pẹ̀jọ́ o. Kódà history yìí ó dọ́dọ̀ Awólọ́wọ̀ tí tóbi jẹjẹ fáwólọ́wọ̀ á dáa fún bàbá tó sọ̀rọ̀ yìí. Àwọn èèyàn kọ́, I don't know. Ẹ jẹ́ ká ẹ̀yin kọ́, ẹ máa kọ́kọ́ pa àwọn tó ti pè é tẹ́lẹ̀ nìkan tó gbé kọ́ tí àwọn kan ti pè síwájú yìí. Ẹni tó bá ti wá ń wọlé 2 2 minutes, 2 hours péré mo fẹ́ lò lórí show yìí. Please, tẹ́ bá ti ń wọlé, 2 2 minutes pápápá. Ọmọ Yorùbá, kí ló dé? Over 600 watching, mélòó la, mélòó ni thumbs up? 165. Kí la ṣe fún yín? Kí la ṣe? Kí la ṣe? Yín tó kù ṣe family Ọbásanjọ́ ni? Ẹ bá wa tẹ thumb up lórí show yìí. A bá ti pè ní tẹ́ bá ti pè, a máa pẹ́ lómi o. Ẹ bá wa tẹ thumb up lórí show yìí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, fọlọ́run bá bẹ̀rẹ̀ ni. Ẹ bá wa tẹ thumbs up lórí show yìí. Ẹ má tí ì pè, kẹ́yìn kankan má pè ń ṣe. Jẹ́ ká pè àwọn tí wọ́n ti pè wáyé tẹ́lẹ̀. Àwọn tí wọ́n ti pè wá, jẹ́ ká kọ́kọ́ pè wọ́n kán lo 2 2 minutes ná. Ẹ bá wa tẹ thumb up lórí show yìí, ẹ dákun torí Ọlọ́run. Èrò tó wà lórí show yìí pọ̀ ju èèyàn tá à ń wò yìí lọ. Tá bá ti pè yín tí nọ́mbà yín ò bá lọ, máa pẹ́ lòmíì o. Àbí tẹ́ bá gbé, ẹ káàbọ̀ máa o. Ẹ bá wa gbóhùn sókè pápápá.
Ṣé mo dùn pé tètè pè mí padà tí mo ti fẹ́ wọ ibi iṣẹ́? Ẹ ṣe, ojú òní sí mi.
Ok ma. Àṣẹ.
Ojú òní sí mi, ìyá mi.
Àṣẹ.
Ẹ ṣe mọ̀ wípé wọ́n ní tọmọ bàbá ìtàn àbá àrọ̀bá.
Àrọ́bẹ̀ Àrọ́bẹ̀ eléyìí tì kí o.
Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀hẹ́n, ṣé wá gbọ́, ṣé wá ní kò sún tí yàn ṣe láyé yìí tí kò ní gba ẹ̀san ẹ̀. Ọlọ́mọ mọ̀ jábá Ọbásanjọ́, ó dá ẹ̀mí ẹ̀ sí ni. Kì í ṣe pé bóyá oògùn tó ń ṣe kó ba lè rí ẹ̀sìn ara ẹ̀ ni. Ṣé yẹ yín mà? Kó ba lè rí ẹ̀sìn ara ẹ̀ ni. Ẹ wá ní Sunday Ìgbòho ń sọ̀rọ̀, kò ní dá ẹsẹ̀ ní bá ní Sunday Ìgbòho ń sọ̀rọ̀. Sunday Ìgbòho tí ì sọ̀rọ̀, gbogbo àwọn ọmọ Yorùbá náà ń sọ̀rọ̀. Ìkà ní àwọn bàbá yìí, ìkà burúkú ni wọ́n. Wọn gbogbo wọn ò dẹ̀ ní kú síbi táṣọ wọn gbé wà kí wọ́n fi wá lọ́rùn sílẹ̀. Ìkà ni wọ́n. Ẹ wo báwọn Yíbò ṣe dúró ti Kánú. Ẹ wo báwọn Haúsá ṣe dúró tira wọn.
Dọ́là. Dọ́là.
Tẹ́lẹ̀ Buhari tó dúró, ó ti Sunday mọ́lé ẹ̀ dìde. Ẹwọ́n tó jẹ́ ọba tí wọ́n ń pè ní Ọ̀jájá, ọba kékeré ló fi wà lórí ipò. Ó dẹ̀ lo ọgbọ́n orí kan fi ṣe ipò tó wà. Ó Lè sọ̀rọ̀ fáwọn Fúlàní torí pé ẹjọ́ ń jẹ mùdùmùdù, ẹjọ́ ń kọ́wọ́ Nàìjíríà jẹ ni. Sunday dìde, ó ní ẹ wá ti Sunday sẹ́yìn odi, ẹ wá ní kí ẹ wá fẹ́yàwó, ẹ fẹ́yàwó lójoojúmọ́. Gbogbo tó yẹ kẹ́ ẹ ṣe ilẹ̀ Yorùbá, ẹ ṣe. Ọlọ́wọ̀ ní kúlẹ̀ fún gbogbo ẹ̀yin tẹ́ jágbàgbà àgbàgbà ilẹ̀ Yorùbá yẹn. Tẹ́ ẹ bá dìde ṣe òtítọ́ tó yẹ kẹ́ ẹ ṣe, kò ní sọ fún yín, àfi tẹ́ ẹ bá ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe fún wa. Ìyà yìí ti pọ̀ jù.
Púpọ̀.
Ẹ ti Yorùbá wò yìí, ó ń dùn mí wọnú egun ni.
Ẹ káàmù, ẹ káàmù, ẹ káàmù, ẹ ṣe.
Ó ń dùn mí wọnú egun ni kí n máa rí ọmọ Yorùbá tí ìyà máa jẹ. Ẹ̀wọ̀n bí ìyà ṣe ń jẹ Sunday torí pé ní ẹ má pa àwọn ọ̀rọ̀ mi mọ́. Ṣé kó máa pa wá, kó máa pa wá ní kọ̀ọ̀kan ni lórí ilẹ̀ wa? Níbo ṣé gbogbo tó ń ṣe nílẹ̀ Yorùbá, ṣé wàá lè lọ ṣe nílẹ̀ Haúsá ni? Wọ́n tún láyà láyà, wọ́n tún kún tẹ̀lé àlọ́ wá. Ṣé wàá lè lọ gbẹ́sẹ̀ ṣe lọ bá wọn ni? Adẹ̀ ní adẹ̀ náà ṣe ọkọ̀ náà jẹ́ a máa lọ ẹ̀dẹ̀ takú. Ọbásanjọ́ yìí náà ni bàbá burúkú yìí náà ni. Tinubu wá wà lórí oyè, kò lè gbá mọ́, kò lè gba Sunday jáde, kò lè gbà jáde nítorí pé òun náà wà náà tó kú tó lọ pa Sunday mọ́lé. Tinubu wà nù wọn. Tinubu fẹ́ lọ, ó fẹ́ ṣe lẹ́ẹ̀mẹjọ ní, kò dẹ̀ lè ṣe é. A máa gba Yorùbá nation ní.
Àṣẹ.
Ó máa pín Nàìjíríà tó kó bá jẹ́ tọ́lọ́hún. Ìyà ò ní jẹ Sunday gbé.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Àdògún ò ní kú gbé.
Àṣẹ.
Àtàyọ̀ ní kú gbé. Gbogbo ẹni tẹ́ ti pa kò ní kú gbé. Ẹgbẹ́ wọn ò ní jẹ́ kẹ́ rí Nàìjíríà yẹn tó. Àti tẹ́ ẹ bá kú, ẹ máa bẹ́ sọ̀nì tó yá mi. Ojú òní tì.
Ẹ jọ, ẹ̀yin ìyá kan wá sọ pé mi mo lè má fẹ́ gbé call yín because mo ní fẹ́ kẹ́ máa sun, kẹ́ sunkún. Please, ẹ̀yin ìyá yìí, ẹ jọ̀ọ́, enough. We want you, we love, I want you, I love you, and we all want you, we love you. Gbogbo ẹ̀yin ìyá tẹ́ máa wà lórí show mi tó yẹ pé any small thing ẹ máa sunkún, ẹ jọ̀ọ́, mo fọlọ́run ọba bẹ̀ yín. Ìyá mi Grace Olùṣòótọ́ yẹ pé mi ò dá yín lóhùn, mi ò ní dá yín lóhùn. Ẹ káàbọ̀.
Ẹ kú ètò màá, ìyá mi Yorùbá wí.
Abájọ tí Ọbásanjọ́ pa history kúrò ní school, ó clear báyìí.
Ṣé ń gbọ́ mi mà?
A wà pẹ̀lú yín sà.
Hello mà, ṣé ń gbọ́ mi mà?
A wà pẹ̀lú yín. Tí network yín ò bá dání kẹ́ sọ o, ará Nàìjíríà.
Hello mà, ṣé ń gbọ́ mi mà?
À ń gbọ́ yín, 2 minutes náà lẹ ní o.
Ok. Ṣe rí nǹkan tẹ́mi kàn rí bẹ́ẹ̀ ni pé alákọ̀ọ́kọ́, bó ṣe ń ṣe ó dàbí ọ̀rọ̀ kan tẹ́ sọ, ẹni tó bá possible ni pé àbá advice olóyè pé kọ́ máa sọ̀rọ̀ púpọ̀ jù, since tó yẹ pé kò tí touch wa púpọ̀, bóyá máa ń rí lọ́kàn tèmi náà nìyẹn. But Ìgbòho of yesterday ó yàtọ̀ sí Ìgbòho tèmi. Ṣe rí àwọn èèyàn, nǹkan tí wọ́n ń fi Ìgbòho pè lánàá kọ́ ní Ìgbòho jẹ́ lénìí. Ìgbòho, tí Ìgbòho bá ń sọ̀rọ̀, àwọn alálẹ̀ ń sọ̀rọ̀ ni o. Tí Ìgbòho bá ń sọ̀rọ̀, àwọn alálẹ̀ ń sọ̀rọ̀, àwọn ìgbárùmọ̀ as in ṣe rí nǹkan kékeré tẹ́rí tí mò ń sọ yìí, káwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó get kọ́ tó fi iyè sí nǹkan tí mò ń sọ yìí.
Ẹ má pè lẹ́ẹ̀mejì o, please. If you call one, stop o, we will call you back o. À ń gbọ́ yín sà.
Because òótọ́ ọ̀rọ̀, tí Ìgbòho bá sọ̀rọ̀, Ìgbòho kọ́ ló ń sọ̀rọ̀, Ilẹ̀ Yorùbá ń sọ̀rọ̀, ẹ̀ ń sọ̀rọ̀.
Ẹni sùn bọ̀dá mi, ẹni sùn bọ̀dá mi. Ẹ má pè, ẹ má pè for now, ká kọ́kọ́ pọ̀ tó ti pè náà.
ìgbà tó pè Ní fẹnu géètì, fẹnu ṣe kinní kan, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn oko nọ́mbà jẹ́ yẹn. Ọ̀rọ̀ fídíò tẹ play, voice note tá à ń gbọ́ yẹn, ó dàbí fídíò late ti Bọ́lá Ìgè tí mo wò, bóyá Mr Koiki náà post ẹ̀ ń gbà yẹn. The same thing nípa pé kí Yorùbá nation wà, òun náà ni bàbá yẹn sọ, òun náà ni Chief Bọ́lá Ìgè sọ. So nǹkan tó wà nílẹ̀ yìí, ó ti wà tipẹ́tipẹ́, kò ń ṣe ìsìn, kò ń ṣe Ìgbòho òun ló dá Yorùbá nation kalẹ̀. Now àwọn gbogbo àwọn people yẹn tó ti wá lọ́nsìn, wọ́n ti wá lọ́nsìn, wọ́n wá kó sí inú, wọ́n wá gbogbo wọn wá kó sínú Sunday Ìgbòho ń sìn. Tí Sunday Ìgbòho bá sọ̀rọ̀ ń sìn, ẹni tí ò bá gbọ́, ó máa padà jẹ̀bi last last ni.
Ẹ ṣeun, ẹ ṣeun sà.
Ìyá mi, máa gbé tó lọ.
Àti ń bàbọ̀, ẹ ṣeun gan. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ̀ ń pè, ẹ ti mọ rule wa lórí show yìí pé ẹ lè flash wa, ẹ má wulẹ̀ pè, just flash, a máa pè yín padà. When you flash, we will call you back. Ẹ̀yin tẹ́ wá jẹ́ fans Yorùbá Wuyì, tẹ́ wá ń pè repeatedly, ìkàlẹ̀ ń ṣe, please. Tẹ́ bá jẹ́ ẹ̀yin tẹ́ jẹ́ fans Yorùbá Wuyì, ẹ má pè repeatedly. Tó bá ti kàn yín báyìí, má pè yín ṣáá ni. Tó bá ti kàn yín, ẹ má wulẹ̀ sanwó yẹn, ẹ má sanwó pé máa pè yín padà. Ẹ yọ̀ǹda ìfowó àdúrà lẹ̀.
Hello, ìyá mi.
Ẹ káàbọ̀ sà.
Ìyá Yorùbá Wuyì, ẹ káalẹ́ mà, ẹ̀dẹ̀kúṣẹ́ ilẹ̀ Yorùbá.
Àjọ ń ṣe ni o.
Ṣé ti rí gbogbo ẹni tí ó sọ pé nǹkan tí Sunday Igboho, pé nǹkan tí bàbá sọ pé kò lẹ́tọ̀ọ́ láti bú bàbá Ọbásanjọ́, gbogbo wọn ajá ló máa jẹun gbogbo wọn pátápátá.
Àṣẹ.
Wàláì, ó kàn jẹ́ pé a fẹ́ ṣépè fún wọn ni. Ṣé tí àwọn táwọn sọ̀rọ̀ yìí náà, à ń ṣe ọmọdé, kò sí nǹkan tílẹ̀ Yorùbá benefit látara Ọbásanjọ́. Ẹ jẹ́ ká sọ fact. Láti ìpìlẹ̀ Ọbásanjọ́ tí ilẹ̀ Yorùbá fi wá sí, Yorùbá ò benefit kankan lára ẹ̀.
Gbogbo wọn pátá ní gbogbo àwọn àgbàlagbà
Ṣé ẹni báwo benefit lára ẹ̀ tí Yorùbá ò jẹ́ lára ẹ̀ ẹ wá ní ká máa yìn, á lè yìn. Tẹ́ bá lọ wo president wa Nàìjíríà gan tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí tó jẹ́ tó pọ̀ ní bọ́lá.
Tẹ́ bá ti pè lẹ́ẹ̀kan, máa stop jàre à.
Láìkí ẹ̀ ẹ wá ní ká máa fún kí là ń yìn lára ọba, kò ní nǹkan àlẹ́ àní ìdí ẹ̀, bàbá yẹn ò dá ni. Ṣùgbọ́n nǹkan tí wọ́n á fẹ́ sọ, Yorùbá Wuyì, ẹjọ́ tó lọ lọ, gbogbo ẹ̀yin abiyamọ, gbogbo ẹ̀yin abiyamọ pátápátá, tòótọ́ àwọn abiyamọ tí wọ́n fi ọ̀já pọn ọmọ tí wọ́n ń jẹ́ kí ọmọ jábọ́, ẹ pọn Sunday lápò, ẹ pọn lápọ̀nla, ẹ pọn lápọ̀nla o, ẹ má yẹ kí Ìgbòho jábọ́ o. Ṣẹ́tí ẹni tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, Ìgbòho gọ́gọ́ kọ́ ló sọ̀rọ̀, Ìgbòho ti dòṣà o. Ẹ jẹ́ ká sọ, tẹ bá lọ dárí sọ Ìgbòho, ẹ máa kúkú ni o. Ẹni tó bá lọ sí kọ́nà tó bá lọ ń porí Ìgbòho, kò ṣe pé ẹ kò máa sọ pé tó pa ọ̀rọ̀ tá à ń sọ lórí igi ní, kò ń ṣe ṣeré-ṣeré o, kò ń ṣe ṣeré-ṣeré. Ṣé tí pé torí pé Ìgbòho gangan ó ti bá ilẹ̀ Yorùbá.
2 3 ẹjọ 2 3, ẹni sùn sà, 2349 kìíní kan, ẹ máa block yín o. À ń gbọ́ yín sà. À ń gbọ́, ẹ bá wa round 30 seconds lẹ́ni.
Ó tún fi ọkàn ẹ lẹ̀, kò fíà, ó gbàgbé property ẹ, ó gbàgbé nǹkan tó ní pé kàkà bí Ọlọ́run ló lẹ̀ ní òun. Mo rí bóyá program kan tẹ̀ ṣe lánàá tí wọ́n kan sọ̀rọ̀ tó ní ẹ nǹkan tí sòrò ṣe ó jẹnu ẹ lọ, ẹni yẹn wà láì, ó yẹ kí n mo fẹ́ sọ pé mo fẹ́ wọ̀n lé pé, ṣùgbọ́n máa wà báyìí pé àwọn tí ò ti yé ni. Nítorí náà, ẹ̀yin tẹ́ jẹ́ àfà, tẹ́ jẹ́ wòlíì, tẹ́ jẹ́ oníṣègùn, tẹ́ wá jẹ́ kèfèrí, tẹ́ dẹ̀ believe lórí pé ilẹ̀ Yorùbá, ẹ gbàdúrà fún Ìgbòho. Gbogbo nǹkan ẹ̀tọ́ tọkọ gbẹ́sẹ̀ lé, ó yẹ kó ti gbẹ́sẹ̀ kú ọbẹ̀ tó tọ́.
Ẹ ṣe bàbá mi, 2 minutes yín ti pé.
Kò tó yàwó èèyàn, ó èèyàn ń jà fẹ́tọ̀ ẹ̀tọ́ ìlú ẹ̀, ẹ̀tọ́ àwọn family ẹ̀ ni. Ẹ̀yin kan wá ṣe, ẹ wá ṣẹnu pẹ́tẹpẹ́tẹ, ẹ̀yin tẹ́ ẹ̀ tó bàtà Ìgbòho, ẹ wá bọ́ sórí YouTube.
2 minutes, 2 minutes, 2 minutes yín ti pé.
Ìyá mi, ó dàárọ̀.
Àṣẹ, ó dàbọ̀. 2 minutes yín ti pé. Ó lágbára lé ọmọ Yorùbá ti yarí. Bàbá Ọbásanjọ́, Sunday Igboho bá ti sọ̀rọ̀ nísìnyí, òòṣà ló sọ̀rọ̀, àwọn orúmọlẹ̀ ló sọ̀rọ̀. Bàbá yìí, ṣé àlejò ní ẹ ní sùúrù jàre, ṣàlejò ní lórí péjì ni? Ẹ wá ṣàlejò ní lórí péjì, ẹ wá ń pè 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 pè, ẹ má máa ṣe bẹ́ẹ̀, kò dáa. Kò dáa. Ó yẹ kí n ti pè yín látẹ̀kan. Ẹ̀yin bá ti pè lẹ́ẹ̀mejì, màá fi èèyàn méjì sórí yín kí n tó pè yín. That is the rule. Ó ti kàn yín látẹ̀kan, yẹ kí n ti pè yín látẹ̀kan, mi ò pè yín ni. So ẹ sọ̀rọ̀, 2 minutes náà lẹ́ni.
Ẹ má bínú. Ṣe rí bàbá Ọbásanjọ́, ìkà ni bàbá yẹn. Bàbá yẹn ò lè ní kúre, kò ní tásẹ̀ wà. Ṣe rí ìmọ̀lé bàbá olóyè làyè pa olóyè dẹ́rẹ́ bàbá ní kólóyè ní mu price kó fi Yorùbá nation lẹ̀. Olóyè lòun lè fi Yorùbá nation lẹ̀.
Máa block ẹ ni.
Òun ò dẹ̀ nídìí owó, òun ò dẹ̀ nídìí owó.
Ẹ yẹ kí sáré block, ẹ yẹ kí sáré block ẹ ni.
Kò fún one week náà lọ kọ́lóyè mọ́lé. Ṣé irú bàbá
Ẹ má sọ̀rọ̀ yín lọ, máa block ẹ, máa block onítàn.
Kí ni assurance pé òun gbòòrò lọ́wọ́ nínú mọ́ ìlọ́kọ́lóyè mọ́lé? So àwọn àbáyé kẹ ẹni tó bá ní kí ẹni tó lóye sọ kò da, ògùn ló máa pa gbó wọn, àtọ́ máa tì àwọn ògùn apá gbó wọn papọ̀. Olóyè tó ń sọ àwọn ọmọ ẹ̀ ló kó sínú.
Àwọn gan ò bá àwọn máa sọ nǹkan bẹ́ẹ̀ yẹn. Irú rẹ̀ lóní kí wọ́n sọ bẹ́ẹ̀. Àwa la sì sọ, gbogbo wọn Yorùbá lè sọ ló sọ. So kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀. Ẹni tó bá ní tó lè sọ ọ̀dà kọ́lọ́ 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 họ́ọ̀gì transformer bó jẹ́ nìyẹn, ìyá wa, ẹ bí tó wọ̀ wá.
Ẹ ṣeun sà, ẹ ṣeun. Gbogbo ẹ̀dá bá ti ń pè continuously, a máa block ara wa. Ẹ ní bínú ni, mi ò fi ṣakọ. Ká ṣètò yìí kó lọ ní ìrọ̀wọ́ ọ̀rọ̀sẹ̀ ìrọ̀rùn ló máa pè mí àti yín. Tẹ́ bá ti pè lẹ́ẹ̀kan, ẹ stop, a máa pè yín padà. Tẹ́ bá continue láti máa pè, a máa ṣàwárà sí blocking.
Lórí ọ̀rọ̀ bàbá yẹn tí mò ń gbọ́, ẹ wò ó, bá ìbínú dé fún mi. Òun ló jẹ́ kí Padà wá.
Fún everybody.
Ẹ kú ètò ìdarí kọ́nà ṣàánú lọ́wọ́ wa. Tẹ́lẹ̀ àwọn àgbààgbà Yorùbá tó dá wọn Yorùbá wa, ọ̀dàlẹ̀ ayé àti ọ̀run ni wọ́n. Kẹrí bàbá Ọbásanjọ́ tá à ń sọ ìgangan bàbá yìí ẹ́ ṣe rí àwọn retired general, colonel tó yẹ yín, nígbà tí Ọbásanjọ́ wà lágbádá, ọ̀rọ̀ Yorùbá ni wọ́n bọ́ Ọbásanjọ́ láti lè lọ sọ gbogbo nǹkan tó jọ sọ fún Buhari. Ṣóyè yín, kí ló gbẹ̀yìn ẹ̀ tí bàbá Ọbásanjọ́ jáde tó bá láwọn ò mọ̀ pa àwọn nǹkan tí wọ́n ṣe ń gbà yẹn tó fi retire gbogbo àwọn general tó jẹ́
Tó jẹ́ Yorùbá.
Bàbá yẹn ṣe rí gbogbo ẹni ọmọ Yorùbá tó bá ti ń sọ̀rọ̀ pé nǹkan tí olóyè tó sọ yẹn ó kọjá ẹnu ẹ̀, wọ́n máa fi ọmọ wọn, wọ́n máa fi rúbọ.